Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ́yà Èkó. Personally to me, I chose to treat everybody like they want to be treated. And I will treat you like I wanted to be treated to nígbà míì. But being good, I'm not perfect. But to me, being good is our personal relationship with our God, with our Maker. Because I just want to be good because mo fẹ́ k'Ọlọ́run wà good to me. Mi ò fẹ́ ṣàbòsí pẹ̀lú ọmọlàkejì mi torí mi fẹ́ kí Ọlọ́run ṣàbòsí pẹ̀lú mi. Mo fẹ́ nífẹ̀ẹ́ ọmọlàkejì mi because mo fẹ́ kí Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ah, mi ò fẹ́ fẹ́nu mi bá tọmọlàkejì mi jẹ́ torí mi fẹ́ kí Ọlọ́run fi ẹnu bà ti èmi náà jẹ́. Because I believe that whatever you put out there will come back to you. Stage tí mo wà ní life mi nìyẹn. I'm not going to hide from you. I used to condone everything táwọn èèyàn bá ṣe fún mi and just keep on moving with it. But nowadays, I'm not going to condone it anymore. If you place me like a priority, I will place you like a priority. If you place me like an option, I'll be optional to you too. Whatever you put out to me, I'll send it back to you. But mi ò fẹ́ purọ́ fún Ọlọ́run ọba tó dá mi. I don't want to be an hypocrite tó yẹ pé màá máa ṣe nǹkan ní gbangba, nǹkan tí mò ń ṣe nínú ilé ó yàtọ̀. I don't want to be that kind of person in my life ní state tí mo wà yìí. That's why I want to have a good relationship with God. Kò sẹ́ni tó kì í purọ́ o, kò sẹ́ni tó kì í bínú, gbogbo orúkọ bẹ́ẹ̀ kò sí. Nobody is perfect. But irọ́ tí máa pa tó máa affect health èèyàn or tó máa shake wọn bẹ́ẹ̀ ni pé èèyàn burúkú ni mí, mi ní purọ́ yẹn fún èèyàn. But irọ́ kéékèèké bí ẹ ṣe ti kúrò nílé, mo ti kúrò nílé tí mo mọ̀ pé mi tí kúrò nílé, ìyẹn kò sẹ́ni tó kì í ṣe. But then mi kì í purọ́ lójú àwọn ọmọ mi náà because I don't, mo believe pé àwọn ọmọ èèyàn, they learn from us of what they see, kì í ṣe nǹkan tá a sọ fún wọn. So kàkà kí n purọ́ fún èèyàn lójú àwọn ọmọ mi, I will dákẹ́. And to me personally, I won't lie to you because I don't want God to lie to me, because I have a conscience and I believe our conscience is a soft pillow to sleep on at night. Mo fẹ́ ṣe dáadáa fún èèyàn because mo fẹ́ kí Ọlọ́run ṣe dáadáa fún mi. Mo fẹ́ ṣe dáadáa fún ọmọ ọlọ́mọ, mo fẹ́ kí Ọlọ́run ṣe dáadáa fún àwọn ọmọ mi because ìgbà míì wọn ò sí lọ́dọ̀ mi, mi ò mọ ibi tó wà, àwọn ò gbé lọ́dọ̀ wa, àwa èmi àti ọkọ mi nìkan là ń gbé lẹ́sìn. So mo fẹ́ ṣe dáadáa fún ẹ̀gbọ́n ẹlòmíì, mo fẹ́ kí Ọlọ́run ṣe dáadáa fún àwọn ẹ̀gbọ́n tèmi náà. Mo fẹ́ ṣe dáadáa fún àwọn àbúrò ẹlòmíì, mo fẹ́ kí Ọlọ́run ṣe dáadáa fún àwọn ọmọ tèmi. Mo fẹ́ ṣe dáadáa fún àwọn òbí ẹlòmíì, mo fẹ́ kí Ọlọ́run ṣe dáadáa fún àwọn òbí mi because I believe pé Ọlọ́run máa ń wo ìwà wa láti dá wa lẹ́jọ́ or láti dá wa láre ni. And I believe that whatever we sow in this life, we shall reap it. And I believe in generational curse too. Some people may not believe, but to me personally, I believe in it. That's why mo fẹ́ ṣe dáadáa. Kí dáadáa mi kó lọ bá àwọn ọmọ mi, kó lọ bá àwọn ọmọ ọmọ mi. Even though I don't have any grandchildren now, but my siblings, they do. So I want to do good by everybody. I'm not going to be able to help everybody because it's impossible. But àwọn tí n bá lè ṣoore fún, màá ṣoore fún wọn. Tí n bá dẹ̀ ṣoore fún èèyàn tó bá fi ibi san fún mi, ìyẹn ò mean pé mi ní ṣoore fẹ́lòmíì mọ́. Màá switch, màá tún ṣoore fẹ́lòmíì. State mo wà ní life mi nìyẹn. But a lot of times people will take your generosity for granted. It's left them and they are God. Kò sí nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú mi because ẹni tí ó ń ṣe burúkú mọ̀ pé òun ṣe burúkú, ó kù ẹ tó máa sọ fún nìkan ló kù. A lot of people tó ń ṣèkà, I don't know why, how they are not feeling it, because èèyàn ò lè gbẹ̀bùrú kà láyé yìí, ó máa ka ni, ó máa jẹ́ ń bẹ, ọmọ inú àjẹ́ ń bẹ, ọmọ ọmọ pàápàá lè jẹ́ ń bẹ ńgbà míì. So that's why at this stage I won't let anybody make me to hate anybody.
I will do good not because of that person, it's because of my relationship with my God. That's all. Because I believe that one day we are going to go to where we come from. And I want to leave a good legacy. And you cannot please everybody. Kò sí bó ṣe lè dáa tó, some people will still have something bad to say about you. It's okay. Tí 98% or 95 bá tẹ̀ sọ pé you are okay, kí 5% sọ pé o ò dáa, it's okay. At least o ṣì mú he. But kò ní dáa kí 95% sọ pé èèyàn burúkú ni ẹ́, kí 5% sọ pé you are okay. Èèyàn burúkú nìyàn. So that's my relationship with God. And now I'm not doing good to show off. I'm not doing good for pé carry me. No, bí Yorùbá show off. No, I'm doing good because I just want to do good. Because ìwà olúkálùkù ó yàtọ̀ síra wọn. Wọ́n lè bí wá nílé kan náà, but ìwà wa máa yàtọ̀ síra wọn. So I'm just doing good because I feel comfortable in doing good. And Ọlọ́run fẹ́ràn mi. Why tí mi ní pour out the goodness Ọlọ́run ṣe fún mi? Why won't I pour it to other people? Ọlọ́run ò fìyà jẹ mí. And mo dẹ̀ believe pé gbogbo nǹkan tá a bá gbìn láyé la máa ká. So whoever is listening to these words today, just do good. Wọ́n lè bú ẹ, wọ́n lè lápá ní ẹ, wọ́n lè sọ pé o ní motivation ni, but don't let that stop you from being who you are. Just tap yourself on the back of your shoulder and say, "Well done." Because àwọn èèyàn ń gbà mí, wọn ò lè rí nǹkan tó ń ṣe. Bóyá torí ìlara, or maybe they want to be you, or they want to be in your position, they will never say. Èèyàn kan ti sọ irú ọ̀rọ̀ yẹn fún mi rí. One of my in-laws, tí mo ní nǹkan báyìí nílé mi, they appreciate me, ó lóun ò rí. And I gave her the, mo sọ answer yẹn fún un, mo lè lè rí because it's there for you to see. But you chose not to see it. But I'm not going to set myself on fire for you to see it. No. Ìyẹn ò dẹ̀ sọ pé mi ní ṣe dáadáa. The only thing ni pé I'm not going to be stupid láti gba gbogbo shit from anybody. No. If you respect me, I will respect you. If you don't respect me, I won't disrespect you, but I will move away from you. Kò lè tó tó yẹn. Because two people can go there. I can be rude. I can be hostile. I can be unkind. And I can be stingy. I can be not loving, but I choose not to do all those things. I choose to be good to people, but mo fẹ́ k'Ọlọ́run wà good to me. Mi ò fẹ́ fẹ́nu mi bà tọmọlàkejì mi jẹ́, nítorí mi fẹ́ k'Ọlọ́run bà tèmi jẹ́, kó má bà tàwọn ọmọ mi jẹ́. And I chose to give things to people because God is blessing me with more. So you can say whatever you want to say about anybody, maybe out of jealousness, out of enviness. That's your headache. But èmi ni pé má yẹ kí èèyàn kan jẹ́ kẹ́ ṣe nǹkan tí ẹ fẹ́ ṣe. Ẹ má yẹ kí èèyàn kan jẹ́ kẹ́ ṣèkà fọmọlàkejì yín. Because tí èèyàn bá jẹ́ kẹ́ ṣèkà fọmọlàkejì yín, ìkà lónítọ̀hún yẹn. Olúwẹ̀ ló máa gba ẹ̀san yẹn lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe ẹni tó kọ́yàn níkà pé kó ṣèkà. Ìwọ tó ṣèkà, you have yourself and God to reckon to. Tèmi nìyẹn. But èèyàn ò ní sọ pé kí n ṣèkà láyé yìí. Ìwọ mo believe pé tí n bá ṣèkà, ìkà ti wà nínú mi tẹ́lẹ̀ ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. But and also I believe pé mi lè máa ṣàdúrà kí tèmi dá, kí n máa gbàdúrà lọ́kàn mi pé kí tọmọlàkejì mi kó má dà. Mi lè máa gbàdúrà pé kí táwọn ọmọ mi dá, kí n máa wo ọmọlàkejì mi pé kí tọmọ ẹ má dà. Hypocrite ló ń pè yẹn. Whatever I wish myself, I wish others too. Even some people that they don't think I keep them in my prayers, I keep everybody in my prayers. Because Ọlọ́run ló ń fight fún yàn. Ọlọ́run ló ń fight fún yàn. And sometimes God is fighting for you. You don't know it. People that hurt you, they are suffering. O lè máa mọ̀. But ẹ má jẹ́ ká gbàdúrà pé kọ́tà wa kú. Ẹ jẹ́ kó wà alive, kó lè rí glory Ọlọ́run ní ayé wa. That's the position tí mo wà. But Ọlọ́run, èèyàn ò ní kọ́ mi kí n ṣèkà. Torí Ọlọ́run ò sí nídìí àbòsí. Alábòsí a máa lówó, alábòsí a máa bímọ, but àtúnbọ̀tán alábòsí kò kí ń da.
Tèmi nìyẹn. I'm not going to engage myself in drama, in fight, in innuendos, in hatred, backbiting, backstabbing. No. Because mi ò fẹ́ k'Ọlọ́run stab me in the back. Mi ò fẹ́ k'Ọlọ́run backbite mi. Mo fẹ́ k'Ọlọ́run ṣe rere fún mi, kó ṣe rere fún àwọn ọmọ mi, kó ṣe rere fọ́kọ mi, kó ṣe rere fún àwọn ẹbí mi, kó ṣe rere fún àwọn ọ̀rẹ́ mi. Position tí mo wà ní o nísìn ní life mi, position wo ni ìwọ wà ní life ẹ? Ẹ yẹ ká ṣe dáadáa. Torí kò sẹ́ni tó rí ọjọ́ iwájú wa. Tó ẹ pa lè rí ọjọ́ iwájú wa ní lots of people máa ṣe dáadáa. Ọlọ́run máa mú gbogbo wa. Peace out. Ire o.